Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àpapọ̀ la máa ṣe etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tún máa kàròyìn àpapọ̀ náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà náà ni ó ti ń so èso rere lábẹ́ ìṣèjọba òun. Olùdíje dupò ààrẹ lọ́dún 2023 Peter Obi ti kí Olùbàdàn tìlú Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà kú ayẹyẹ ìgbàdé. Àwọn agbẹjọ́rò fún olórí ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu ti sọ di mímọ̀ wípé ilé ìwòsàn aládàáni ti ṣetán o láti ṣètọ́jú Nnamdi Kanu. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kano Rabiu Kwankwaso ti sọ wípé òun kò ní ìpinnu láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Àwọn agbésùnmọ̀mí ti ṣekú pa àwọn olùjọ́sìn márùn-ún, bákan náà ni wọ́n jí àwọn ènìyàn mìíràn gbé ní mọ́sálásí kan nípínlẹ̀ Zamfara. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ lánàá òde yìí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà náà ni ó ti ń so èso rere látàrí àwọn àtúnṣe eléyìí tí ìṣèjọba òun ṣe. Bákan náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé àwọn àǹfààní náà ni yóò wáyé láìpẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ èyí di mímọ̀ látẹnu olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé àti ìlànà Báyọ̀ Ọ̀nànúgà lánàá òde yìí. Bákan náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi ayẹyẹ ìgbàdé ọba Olúbàdàn tìlú Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí ẹlẹ́ẹ̀kẹrìnlélógún. Ó dúpẹ́ fún àtìlẹ́yìn wọn, sùúrù àti ìfarajìn wọn lásìkò àtúnṣe náà. Ó ní ní báyìí òun láyọ̀ láti sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ètò ọrọ̀ ajé wa náà ló ti ń so èso rere. Lákòótán, ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ṣàpèjúwe Olúbàdàn tuntun gẹ́gẹ́ bí ẹni tó fira rẹ̀ jìn sí ìjọba tiwantiwa. Bákan náà, ó gbóríyìn fún àwọn ipa rẹ̀ sí ìtàn òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lọ́dún 2023 Peter Obi ti kí ọba Olúbàdàn tìlú Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà kú oríire lórí ayẹyẹ ìgbàdé gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlógójì. Ó sọ èyí di mímọ̀ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lónìí ọjọ́ Àbámẹ́ta. Peter Obi sọ di mímọ̀ wípé gígorí àpèrè ọba Ládọjà náà ni ó jẹ́ ayẹyẹ fún gbogbo ará ìlú Ìbàdàn àti orísun ìwúrí fún gbogbo ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bákan náà, ó ní gígorí àpèrè ọba náà ló ṣàfihàn ìṣọ̀kan tó wà láàárín àṣà àti àwọn ohun ìgbàlódé láwùjọ wa. Bákan náà, Peter Obi tẹ̀síwájú, ó ní Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti kó ipa ribiribi nínú ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìlú Ìbàdàn, tí òun sì mọ̀ pẹ̀lú ìgboyà wípé irú ẹ̀mí ìran náà, ìfaraẹnijìn àti ìsìn tó ṣàpèjúwe adarí rẹ̀ náà ni yóò ní àkọsílẹ̀ ní kíkún báyìí nínú ipa tuntun rẹ̀ gẹ́gẹ́ bí olùtọ́jú àṣà àti ìṣe nílùú Ìbàdàn. Àwọn agbẹjọ́rò fún olórí ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu ti sọ di mímọ̀ wípé ilé ìwòsàn aládàáni ti ṣetán láti gba Nnamdi Kanu àti láti ṣe ìtọ́jú rẹ̀ nílùú Àbújá. Olùdámọ̀ràn pàtàkì sí Nnamdi Kanu Aloy Ejimakor náà ló sọ èyí di mímọ̀ nígbà tí ó ń fèsì sí ọ̀rọ̀ awuyewuye eléyìí tó rọ̀ mọ́ àìkọbiara sí ètò ìlera Nnamdi Kanu. Bákan náà, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti rọ ilé-ẹjọ́ láti tako àtẹ̀ránṣẹ́ láti gbé Kanu lọ sí ilé ìwòsàn àpapọ̀ fún ìtọ́jú. Bó tilẹ̀ jẹ́ wípé nígbà tí Aloy ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá òde yìí ní olúùlú ilẹ̀ wa Àbújá, ó sọ di mímọ̀ wípé ní ọjọ́ 2 sẹ́yìn ni òun kọ àtẹ̀ránṣẹ́ wípé ilé ìwòsàn aládàáni ti ṣetán láti ṣètọ́jú Nnamdi Kanu ní olúùlú ilẹ̀ wa Àbújá.
Lákòótán, ó ní tí ìjọba bá tako kí wọ́n gbé Nnamdi Kanu lọ sí ilé ìwòsàn àpapọ̀, ó ní àwọn ti pèsè ilé ìwòsàn aládàáni eléyìí tí yóò tọ́jú Nnamdi Kanu ní olúùlú ilẹ̀ wa Àbújá. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kánò àti adarí ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP), Aṣòfin Rabiu Kwankwaso ti bẹnu àtẹ́ lu ohun tí àwọn ènìyàn ń gbìyànjú láti sọ wípé òun ti kọ ìwé ránṣẹ́ láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú eléyìí tó wà lórí àlééfà All Progressives Congress (APC) tàbí ẹgbẹ́ òṣèlú mìíràn. Ó sọ eléyìí di mímọ̀ lónìí wípé irọ́ tó jìnnà sí òtítọ́ ni o, wípé òun kò ní ìpinnu láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Lákòótán, ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe ìwádìí eléyìí tó múnádóko kí wọ́n tó máa gbé nǹkan tí ò ṣẹlẹ̀ káàkiri. Àwọn agbésùnmọ̀mí ti ṣe ìkọlù sí àwọn olùjọ́sìn ní mọ́sálásí kan tí wọ́n sì ṣekú pa àwọn olùjọ́sìn márùn-ún. Bákan náà ni wọ́n jí àwọn mìíràn gbé ní ìjọba ìbílẹ̀ Tsafe nípínlẹ̀ Zamfara. Nínú àtẹ̀jáde eléyìí tí alálàyé elétò ààbò fi léde Zagazola Makama lánàá òde yìí lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìkọlù náà ló wáyé ní déédé aago 5 ìdájí nígbà tí àwọn agbébọn náà ya wọ mọ́sálásí náà tí wọ́n sì yìnbọn sókè. Níbẹ̀ náà ni wọ́n ti ṣekú pa àwọn olùjọ́sìn márùn-ún tí wọ́n sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lójú ẹsẹ̀. Wọ́n ní níbẹ̀ náà ni wọ́n ti gbé àwọn olùjọ́sìn mìíràn lọ sínú igbó kan eléyìí tí ẹnikẹ́ni kò mọ̀. Lákòótán, àwọn ará agbègbè náà ti ṣàdúrà ìkẹyìn fún àwọn olóògbé olùjọ́sìn náà tí wọ́n sì ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí olùfọkànsìn tòótọ́. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà náà ni ó ti ń sèso rere lábẹ́ ìṣàkóso òun. Olùdíje dupò ààrẹ lọ́dún 2023 Peter Obi ti kí Olúbàdàn tìlú Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà kú ayẹyẹ ìgbàdé. Àwọn agbẹjọ́rò fún olórí ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ilé ìwòsàn aládàáni ti ṣetán láti ṣètọ́jú Nnamdi Kanu. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kánò Rabiu Kwankwaso ti sọ wípé òun kò ní ìpinnu láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Àwọn agbésùnmọ̀mí ti ṣekú pa àwọn olùjọ́sìn márùn-ún, bákan náà ni wọ́n jí àwọn ènìyàn mìíràn gbé ní mọ́sálásí kan nípínlẹ̀ Zamfara. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.